Ọkùnrin tó lówó jù ní gbogbo Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ó mà ti tú àṣírí ńlá. Ó mà ti sọ̀rọ̀ lórí ogun tí àwọn alágbára ńlá kan ní orílẹ̀-èdè yìí tí wọ́n ń jẹ nídìí ọ̀rọ̀ epo rọ̀bì tí wọ́n gbé tì í lórí tí ìdí tí ilé ìfọpo ẹ̀, ìyẹn rìfáínrì tó ń kọ́ sí agbègbè Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, tí kò fẹ́ ní ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni Dangote tún tú àṣírí wípé owó tó tó bílíọ̀nù 5.5 dọ́là, ìyún $5.5 billion, tí yóò lé ní tírílíọ̀nù 5, tí yóò lé ní tírílíọ̀nù 6 owó Nàìjíríà ìlòmù yá láti fi parí ilé ìfọpo tó ń kọ́ sí ìpínlẹ̀ Èkó. Kì í ṣe ìròyìn mọ́ pé ilé ìfọpo Dangote tó wà lágbègbè Ìdàṣọ̀ níjọba ìbílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó ìní ọ̀pọ̀ ọmọ Nàìjíríà àtàwọn mẹ̀kúnnù fìrètí sí i pé yóò dín ìnira àwọn gógó nǹkan tó gba ìlú kù ní àsìkò yìí, nítorí pé n tó ń fa ìnira tó pè yẹn gbàgbọ́ ni bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe yọ owó ìrànwọ́ epo yun subsidy kúrò lórí epo pẹntiróòlù, èyí tó jẹ́ kí gbogbo nǹkan wọn. Ṣá ò, nígbà tó ń tú àṣírí, Dangote jẹ́ kó di mímọ̀ pé bílíọ̀nù 5.5 dọ́là nínú ń yá láti fi parí ilé ìfọpo yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run ṣàánú òun, ti san kọjá àlàjì nínú gbèsè náà. Kódà Dangote wá jẹ́ kó di mímọ̀ pé nígbà tóun fẹ́ bẹ̀rẹ̀ ilé ìfọpo náà, nítorí pé òun ti ní ìrírí gẹ́gẹ́ bí oníṣòwò ńlá, òun ti mọ̀ pé àwọn yóò rí alátakò, ṣùgbọ́n tóun kò mọ̀ pé ogun tí wọ́n yóò gbé tí òun yóò lágbára kọjá tóun lérò. Ó ní àwọn kàbá, àwọn tó pè ní oil mafia, ìyẹn àwọn alágbára tó ń rí jẹ nídìí màdàrú lórí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè yìí, ó ní ṣe ni wọ́n máa bẹ̀rẹ̀ pàdé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbógun ti òun láti má ṣe jẹ́ kí ilé ìfọpo òun kó ṣeé ṣe. Dangote ní bó tiẹ̀ jẹ́ pé òun kàn rọra ń fẹnu sọ̀rọ̀ yìí ni, ó lóun mọ ogun ńlá tójú òun rí lábẹ́lẹ̀. Ó ní gbogbo nǹkan láàyè ni wọ́n fi bóun jà, ìpè òun fẹ́ gba ìjẹ́ lẹ́nu àwọn rèé, ilé ìfọpo náà gbọ́dọ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n tó ní òun dúpẹ́ o nítorí pé òun ja ogun náà lájàyè, tó sì fún gbogbo ọmọ Nàìjíríà ní ìròyìn ìdùnnú káàfàtà wípé láti ọjọ́ 10 wọ ọjọ́ 15 oṣù keje tó ń bọ̀ yìí, ó ní pẹtrólù yóò máa jáde nínú ilé ìfọpo òun o, èèyàn pòun yóò máa ta pẹtrólù síta, tí ìnira, tí ìtura àti ìrọ̀rùn yóò sì dé bá gbogbo ọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi.